Ìyẹn ni pé tí ogún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Mo rí post kan lórí Àṣàkẹ́ ní orí X tó ń pè ní Twitter tẹ́lẹ̀. Mo dẹ̀ tún rí comment táwọn èèyàn make ní orí Facebook. Àṣé pé Àṣàkẹ́ tó kọrin, bóyá ìdí tó ṣe kọrin yẹn kọ́ leléyìí o, ṣùgbọ́n àṣé ó lonely fóun náà. Kí dẹ̀ ṣe pé ó kàn lonely lókè, kò ṣe pé ó kàn compose. Ẹ ṣe jẹ́ ń gbìyànjú orin yẹn, mo ṣe gbọ́ tán ni. Tí bá ti kọ́ dáadáa, ẹ má bù mí sínú comment o. Ó wá bẹ́ẹ̀ ni o. Mi ò máa fẹ́ bá máa àwọn orin ayé là ń pè. Mi máa fẹ́ gbọ́ àwọn irú àwọn bẹ́ẹ̀, but èèyàn tó bá wà láyé yìí sìn, ó máa gbọ́ rédíò, ó fẹ́ ó kọ̀. Kò ṣe news nìkan náà máa ń sọ ń bẹ̀. Wọ́n máa play àwọn orin tó máa ń ṣe program, wọ́n máa play ẹ̀. Tí wọ́n bá ṣẹ̀ jáde, wọ́n máa fọ́nká sórí YouTube. So èèyàn gbọ́dọ̀ pretend pé àwọn orin yẹn ń pass òun kọjá. Èmi, ibi tí mo tẹ̀ like inú orin yẹn tí máa rántí, ṣe àpò ọmọ kékeré ó lè má mọ gbogbo orin o, ó lè jẹ́ line kan ló máa mọ̀, ìyẹn ló máa kọ. So èyí tó máa ń sọ sí mi lọ́kàn nínú orin yẹn, torí àwọn kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tèmi ò lè relate pẹ̀lú spiritual man tí mo jẹ́. Tí bá débi tí ó máa ń dùn mọ́ mi, màá sọ fún yín. Mi ìdẹ́wà mọ́ gbogbo yòókù, so mo ṣí síwájú báyìí. Ẹ jẹ́ kí wá jí wò, kí wá kọ́ fún yín ká tó wá bọ́ sórí ọ̀rọ̀ Àṣàkẹ́. Mo clear àwọn mi, ẹ jẹ́ kí n dátọ́ mi. Lonely at the top, lonely, lonely, lonely. Money on my mind, money, money, money. Don't care what they ran about me in particular. Go call me, call me, call me out there on the road, chasing my dream because I know no one can chase it for me. Ọlọ́ládé dash dash dash. Èmi ò lè bá wọn kọ́ bẹ́ẹ̀ yẹn. But ó tún ní ibi tó máa ń dùn mọ́ mi, ibi tó máa ń dùn mọ́ mi ẹ̀ lèmi ti dé báyìí sí. Wetin you love o, no be wetin I love o. Wetin I love, I go do am with all my heart o. Wetin you love o, no be wetin I love o. Wetin I love, I go do am with all my heart o. Mo tún fi yòókù sílẹ̀, mo ṣí sílẹ̀ ni o, mo jí wò, ṣé mo jí kọ́ dáadáa? Ọ̀rọ̀ yẹn ò sọ kò ṣe bí ọ̀rọ̀ ẹ̀rín gidi. Ọ̀rọ̀ tó so ọlọ́gbọ́n tó so aṣiwèrè kọ́ ni. Wọ́n ní tógun bá jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ̀. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Yorùbá ní àgọ́dá oró kó dàbí àdágbẹ̀yìn. Kí ló ṣẹlẹ̀ lọ́rọ̀ Àṣàkẹ́? Ó ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ kò tiẹ̀ ṣe bí ọ̀rọ̀ abímọ má tọ́, ọ̀rọ̀ abímọ má wò. Nítorí pé bàbá Àṣàkẹ́, ẹnìkan gbé síta nínú lórí Twitter and nǹkan tẹ́nìyẹn sọ ni pé, "Breaking news, Nigeria. I am Asake's father. Please come to my aid. I am down with stroke and need your help. Asake's father cries out for help." According to the sources, Asake's dad, Mr. Odunsi, allegedly abandoned Asake when he was little. Nǹkan tó sọ mẹ́ẹ̀ kí n ṣàlàyé ẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ yẹn, ọmọ Nàìjíríà, òun ni bàbá Àṣàkẹ́, èmi kọ́ ni bàbá Àṣàkẹ́ o. Ó ní èmi ni bàbá Àṣàkẹ́, ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ara mi ò yá, stroke ti dá mi ṣánlẹ̀, mo nílò ìrànlọ́wọ́ yín. Ìròyìn wa sọ pé bàbá Àṣàkẹ́ kígbe síta fún ìrànlọ́wọ́. Excuse me please. Ó ní gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n gbọ́ pé bàbá Àṣàkẹ́ tó ń jẹ́ orúkọ ẹ̀ ń jẹ́ Mr. Ọdúnsì, wípé ńṣe ni ó yan Àṣàkẹ́ sílẹ̀, tó kọ̀ sílẹ̀ lọ́mọ, tí kò bójú wẹ̀yìn, tí ò tọ́, tó jẹ́ ìyá Àṣàkẹ́ ló ń dá wọn tọ́. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wọ́n comment náà wá ní bóyá àwọn èèyàn mọ nǹkan tó ń lọ ní o, torí mo ṣe máa sọ nǹkan táṣàkẹ́ padà wá jáde wá sọ fún yín. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ tí ìròyìn yẹn jáde, àwọn kan ní, "Ah, very wicked boy with a bad mother." Ọmọ ọ̀dájú yìí pẹ̀lú ìyá burúkú. Tọ́jú ẹ̀, kò bá sí nǹkan tó ṣe fún ẹ ní àtẹ̀yìnwá, o lè ní bàbá mi. Ẹnìkan ló sọ yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ SPS Harry. Another person, Yagba First Son, #United. Ó ní tí bàbá yẹn bá jẹ́, if the man is truly his dad and is aware, then he is responsible. He is irresponsible. Ohun tí bàbá yẹn bá jẹ́ bàbá ẹ̀ ló tọ́, tó dẹ̀ mọ̀ pé bàbá òun ni, ipe aláì bẹ́ẹ̀ kí ni irresponsible, ẹni tí ò mójútó ojúṣe ẹ̀ ni, bí aláìda ẹ̀. Ọ̀sà ìfìbí ẹ Ọ̀sáìfìbẹ́, ìyẹn ní, "This is what happens when your wife turns your children against you." Ó ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ rí tí obìnrin tíyàwó ẹ̀ tó bá yí ọkàn àwọn ọmọ padà sí ẹ. Bóyá ènìyàn ò tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀, nítorí ẹ máa gbọ́ reply tá Àṣàkẹ́ give. Special_Ada Ide, ó ní, "You abandoned the boy when he was nobody, when he was a nobody, when he needed you the most in his life. You were nowhere to be found. Baba, remain where you are, please. You think the child will not amount to anything, but God has disappointed you, so please don't come now with this drama." Ó ní ó kọ ọmọ ẹ̀ sílẹ̀ nígbà tí kò jẹ́ nǹkan kan, ìgbà tí ó nídìí ẹ jù nígbà ní ayé ẹ̀, kò sẹ́ni tó rí ẹ. Bàbá, ẹ jókòó síbi tẹ́ wà. Ẹ rò pé ọmọ yẹn ò ní jẹ́ nǹkan kan láyé àbí? Ṣùgbọ́n Ọlọ́run ti dójú tì yín. Ẹ má gbé ilé, ẹ má gbé drama eléyìí wá o. Kò tí ẹni yẹn sọ nìyẹn. Mr Banta ní, "Don't revenge on your parents, let God handle it." Ìyẹn ni má gbẹ̀san lé bàbá ẹ̀ lórí, jẹ́ kí Ọlọ́run kó gbàkóso ẹ̀. Now, Bayo Bet ní, logically speaking, téèyàn bá abandon ọmọ, tí bá ń ka English, mo ń ka Yorùbá, máa jẹ́ kí kíní igun, ẹ jẹ́ kí n máa ṣàlàyé ẹ̀ Yorùbá. Ó ní logically speaking, téèyàn bá abandon ọmọ ní tó bá jẹ́ ọmọ kékeré jòjòló, tọmọ yẹn sì kéré, ó ní pé o ti sọ gbogbo àǹfààní tí o lè sọ pé o fẹ́ rí ní ọjọ́ iwájú lórí ọmọ yẹn, o ti sọnù, nítorí pé téèyàn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọ, ó dá lórí pé kéèyàn máa ṣètọ́jú, kéèyàn dẹ̀ máa ṣe, kéèyàn máa kẹ́ ọmọ yẹn. Ó ní téèyàn bá wá ṣe àwọn ojúṣe yẹn, pé ẹni yẹn ò ní ẹ̀tọ́ kankan sí ọmọ yẹn mọ́ ní ọjọ́ iwájú. I am Olúwa KSO, ìyẹn sọ pé no matter what, Àṣàkẹ́ pé kó kọ́kọ́ ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ, ipe tó bá ṣe pé bàbá yẹn kì í ṣe párẹ̀ ò yá ni, pé owó ló need, pé nǹkan míì nìyẹn, ṣùgbọ́n káṣàkẹ́ jọ kó do the needful. Ẹnìkan ní, no matter how you put it, bàbá ẹni ni bàbá ẹni, nǹkan tó ṣe kò ní yí padà pé òun ni bàbá ẹ̀, pé aburú méjì kò lè di rere kan. Lẹ́ẹ̀ṣì ní pé lẹ́ẹ̀ṣì_ezanjena, ìyẹn ní Àṣàkẹ́ stingy gan o, pé gbogbo àwọn èèyàn tí ó bá ń gbọ́ àwọn lyrics àwọn orin ẹ̀ ni wọ́n lè mọ̀ wípé kò lè ran bàbá tiẹ̀ lọ́wọ́, ó ń sá fún ìdílé àti ẹbí. Seth Bayo, ìyẹn ní gbogbo àwọn òbí Nàìjíríà pẹ̀lú nonsense entitlement mentality, pé o kọ mọ́lẹ̀ láì mọye ọdún sẹ́yìn, o kò kọbi ara sí o tiẹ̀ kíá bó ṣe lọ sí school, ipe tó bá yẹ kó wá jẹ́ conductor lọmọ yẹn wá dà lẹ́yìn wa ọ̀la, pé ṣòṣì máa jáde wá sọ pé wọ́n ní bàbá ẹ̀. Lorenzo Joseph ní àwọn Yorùbá men running away from responsibility, ó yà náà. Well, ẹ jẹ́ kí n ka ẹyọ kan sí. 100% Liverpool ní, either rich or not, regardless of what your parents did, don't even ignore them. Ó ní kò sí nǹkan tó bí ò bá ṣe pé kéèyàn ọmọ má kọ òbí yẹn sílẹ̀, ipe tí èèyàn bá gbẹ̀san lára òbí, tó bá dọjọ́ iwájú, ẹni yẹn gan pàápàá ipò ó máa kábàámọ̀ ẹ̀, ó máa regret ẹ̀, pé Ọlọ́run gan á wà disappointed nínú ẹni yẹn, ipe nítorí Ọlọ́run ó through àwọn òbí yẹn lọ́lọ́run ṣe fún ẹni yẹn ní iyè, nítorí ẹ̀ through ẹni yẹn ló gbà wáyé. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀. Ṣé pé àwọn èèyàn ń wo Àṣàkẹ́ bí aláìdá, ṣùgbọ́n kí ní Àṣàkẹ́ máa jáde sí ni kò tí pé èdè o. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ àná ní kíní ìjáde o. Àṣàkẹ́ wá ń dáhùn, ó ní nínú Africanias post ní Facebook, ó ní "Abort that bastard child." Òun ni nǹkan tí bàbá òun máa kọ́kọ́ sọ nígbà tí ìyá òun sọ fún bàbá ẹ̀ pé òun ti lóyún fún un. "Abort that bastard child was the first statement you made when my mother told you she had taken in for you. Even you even ate the only plantain my mother was trying to eat to regain strength 2 days after I was born." Ó ní ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ṣàgbàgbà ní ṣàgbàgbà ní ṣá, plantain, ọ̀gẹ̀dẹ̀ dòdò tí màmá òun jẹ pé kó lè fi lókun díẹ̀ níjọ́ ke lẹ́yìn ẹ̀yìn ijọ́ 2 tó bí òun. Ó ní bàbá òun tún débẹ̀, ìṣe ló jẹ ọ̀gẹ̀dẹ̀ yẹn tó yẹ pé oúnjẹ tí àwọn ní tó fẹ́ jẹ nìyẹn lẹ́yìn tó bímọ tán ní ọjọ́ kejì. Ó ní ó sọ fún ìyá mi pé kó má pìyẹ́ ní bàbá òun torí pé ìwọ kàwé, ìyá òun ò dẹ̀ kàwé, pé kó má ba fàárí ẹ, kó má ba gbajúmọ̀ ẹ jẹ́ o. Àṣàkẹ́ ní, "You ignored me all through the years and never supported me as my father."
Since you were educated and my mother was not. So she wouldn't spoil your steez. Only you ignored me all through the years and never supported me with a dime through all my education. Pé o kọjú, o kẹ̀yìn sí mi, pé o wo ibi tí mo wà, o ẹ ràn mí lọ́wọ́ títí títí tó ń fi parí gbogbo ẹ̀kọ́ òun. Lójijì ń sìn, àárẹ̀ dé, ó ti rẹ̀ ẹ́, ó ti ara ẹ̀ ti balẹ̀, ó wá sọ pé o ní ìdìrànlọ́wọ́ mi. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? So àwọn èèyàn wá ń dá Àṣàkẹ́ lóhùn pé Deborah Dada ní, "Forgive him, Àṣàkẹ́, forgive him, Ọlọ́ládèmí Àṣàkẹ́." Ẹnìkan ní, Jennifer Jelo, ó ní, "If for call education to send him money now." Ẹnìkan ní, "What about the children he loves so much?" Àwọn tí bàbá yẹn fẹ́ràn nǹkan, ṣé wọn wàá lè ràn bàbá yẹn lọ́wọ́ sí ni àbí? Silifat ọmọkùnrin ẹ̀ Sulamon, ó ní ó yé mi, ṣùgbọ́n jọ̀ọ́ ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ, ràn án lọ́wọ́, nítorí pé kì í ṣe nítorí pé ó tọ́ sí i, ṣùgbọ́n aburú méjì ò lè jẹ, kò lè di, kò lè wá parapọ̀ kó wá di rere kan. Ṣáà kàn gbà bí ẹni pé o kàn ń ran arúgbó tó mọ̀ rí lọ́wọ́, tó jẹ́ pé arúgbó tó ní ìdìrànlọ́wọ́, àgbàlagbà tó ní ìdìrànlọ́wọ́, tó rí pé yà ń jẹ́, tó dẹ̀ need help ẹ̀, kàn ṣe fún humanity. Ó ní pé kó má bàa pín nínú ẹ̀ṣẹ̀ o, kó má ṣe exactly nǹkan tó ń ṣe fún ẹ ní ọdún sẹ́yìn sẹ́yìn tó fi abandon ẹ. Kí Ọlọ́run kó túbọ̀ máa gbé ẹ̀gá. Princess Vivian Adani, ẹ̀kọ́ lélẹ́yìí fún àwọn ọkùnrin o, tó máa sọ pé tó bá dàgbà á mọ á wá bàbá ẹ̀ fúnra ẹ̀ ló máa wá bàbá ẹ̀, wípé òun wò pé àwọn tí wọ́n ti abandon àwọn ọmọ wọn, ṣé wọ́n rí lè báyìí nísìn? Òótọ́ lẹ̀ ní nìyẹn sọ, torí ọ̀pọ̀ ọkùnrin wọ́n kàn máa fẹ́yàwó kiri, wọ́n máa kó tẹ́ kún fẹ́yàwó, wọ́n máa bá obìnrin sùn, tó máa bímọ fún wọn káàkiri. Wọn àdẹ̀ ní wọ́n ní dá sí obìnrin yẹn. Wọ́n á dẹ̀ máa sọ pé tọ́mọ bá dàgbà á wá bàbá ẹ̀. Mo ti máa ń gbọ́ statement yẹn. Nǹkan tó jẹ́ nǹkan aburú ni tọkùnrin bá latitude yẹn, á kàn máa ṣe àṣemáṣe káàkiri, tó kàn máa pa àwọn obìnrin lẹ́kún. Tó tóbìnrin yẹn bá mọ̀ pé tó bá fóun lóyún, ò ní gbégbé, ò ní síbẹ̀ fọmọ yẹn. Obìnrin mélòó ló máa gbé dl tó máa gbára ẹ̀ lẹ̀ fọkùnrin pé kọ́kọ́ máa pa ọmọ jọ, àbí kọ́kọ́ máa bímọ tó máa jẹ́ pé ọmọ tí bàbá ẹ̀ ò ní síbẹ̀, tí ò ní mọ bàbá ẹ̀, tí bàbá ẹ̀ ò dẹ̀ ní ṣàánú ẹ̀, tóbìnrin yẹn máa di aládàágbé aládàásọ̀? Nancy Asegun ní, "Forgive him and give him and don't give him shishi." Eléyìí fọ́dí, ó ní ẹ dáríjì ṣùgbọ́n má fún ṣíṣì. Alright, Ṣóhùnmí Olúwatóyìn Faith ní, "Ọlọ́run tó tóbi o, abẹ́ẹ̀ráyé, great God, see life." Okay, so ọ̀pọ̀lọpọ̀ àwọn comment ni àwọn èèyàn give níbẹ̀ yẹn. Mo tiẹ̀ ní comment kan tí mo wá like gbẹ̀yìngbẹ̀yìn. Anyway, Adéwìnlé, aha, ẹ jẹ́ ká wo Wákàlà Olùchí. Ìyẹn sọ pé abẹ́ẹ̀rí nǹkan tó ń pè ní karma yìí, karma tá à ń sọ̀rọ̀ yìí, nígbà táwọn bàbá yẹn bá young, wọ́n á máa ṣe àwọn ìyàwó wọn, wọ́n á máa ṣọ̀dájú sí àwọn ìyàwó wọn, wọ́n á máa treat wọn. Tó bá dìgbà tí àwọn ọmọ yẹn bá tó ń jẹ ọmọ bá ṣètàn, a máa sọ pé àwọn wà ń bẹ̀, pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀gbọ́n òun lélẹ́yìí lọ́wọ́lọ́wọ́. Fúnmi Àtàndá ní, "This is deep." Adéwìnlé Fáṣọlá Jìmí, mo máa ka eléyìí bóyá o máa fi ṣe ìparí, torí Jìmí tó wà ní orúkọ yẹn, ó ti di olórúkọ tèmi náà nìyẹn, ó jẹ́ bí olórúkọ mi. Ó ní òkúta tí àwọn ọmọlé kọ̀ sílẹ̀, òyìnbó ló fi kọ́, "The stone that the builder rejected." Ó ní òkúta tí àwọn ọmọlé kọ̀ sílẹ̀, òun ló ti wá di pàtàkì igunlé. Ìpele yà jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọkùnrin tó jọ máa ń kọ̀ ọmọ sílẹ̀. Bóyá ìdí tí ìyà yìí ṣe ń jẹ́ òun ni àwọn ìwà tó nǹkan ti hù. Wọ́n ní pé ọkùnrin yẹn wà nínú ìkorò, kí náà ń pè ní sọ̀rọ̀ ìbànújẹ́ tó pọ̀. Ṣùgbọ́n Àṣàkẹ́, jọ fi àánú kó fi nu omijé ẹ̀ nù. Ah, orí àwa Jìmí máa ń pè ṣá, àwa Jìmí máa ń sọ̀rọ̀ dáadáa. Jìmí, ẹ jẹ́ kí n sọ sí nǹkan tí Jìmí sọ kí n parí kíní fídíò yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe, ẹ go ahead, kẹ́ bá mi subscribe sí channel yìí, ẹ bá mi tẹ notification bell, kẹ́ dẹ̀ bá mi share fídíò yìí, kẹ́ bá mi like fídíò yìí náà. Tẹ́ bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe. Àṣàkẹ́, èmi náà lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí tí irú àwọn kan báyìí bá ṣẹlẹ̀, ńṣe ló yẹ kí ọmọ yẹn kó kàn sọjú nù.
Nítorí tí ìyà bá ń jẹrú àwọn ọkùnrin báyìí tí wọ́n ń jèrè iṣẹ́ ọwọ́ wọn, bóyá àwọn ẹlòmíì àkọ́gbọ́n, ṣùgbọ́n a kì í fi búburú san búburú. Èèyàn kì í máa ń yá oró padà. Àkọ́dá oró dàbí àdágbẹ̀yìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà èèyàn kì í fi oró kó máa fi wé oró, torí nǹkan tí bàbá yẹn ṣe kò dáa, ṣùgbọ́n ó ti rí bó ṣe fẹ́ rí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kò ṣàánú. Ṣé rí, mo padà á gbọ́, mo lọ gbọ́ fídíò yẹn dáadáa, kò ju bí 5 minutes lọ. 1 minute tó gbẹ̀yìn ẹ̀ ni ẹni tó record fídíò yẹn, presenter yẹn, ní pé kí bàbá yẹn pé kí wọ́n fẹ́ sọ, kó kúkú sọ. Bí bàbá yẹn ṣe sọ̀rọ̀, mo rí pé ẹni tí ò kí àkànni. In fact, kó bẹ́bẹ̀, ó kàn sọ pé òun ni bàbá ẹ̀, òun ni bàbá ẹ̀, ọdún 2 lòún rí gbẹ̀yìn, pé kò fún òun ní kankan, pé tóun bá dẹ̀ pé kò ń gbé kọ́. Ẹni tí nǹkan ṣe bẹ́ẹ̀ má yẹn dẹ̀ fine o. In fact, ó look so young. Ó ló jẹ́ pé àwọn abímọ má tọ̀ máa yóò sọ ọ̀rọ̀ kankan. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ kì í ṣọ̀rọ̀ tó ọ̀rọ̀ tútù àbí ọ̀rọ̀ rẹ̀lẹ̀ débi tó jẹ́ pé bóyá ó tẹ̀lé mú káànú wá pé, "Ọmọ mi, má bínú, èmi náà ni bàbá ẹ̀, mi ìmọ̀ kan tí mò ń ṣe ń gbà yẹn náà ni." Kó tiẹ̀ wá nǹkan ọkọ̀ wí tó máa fi rọ ọmọ yẹn. Tó bá jọ ṣe bẹ́ẹ̀ ni, àti ẹ̀ lè rí nǹkan náwó sí pé ó gbìyànjú, ó fẹ́ ṣàtúnṣe. Kò sí àtúnṣe, kò sí ìgbésẹ̀ àtúnṣe kankan nǹkan tí bàbá yẹn sọ. Bóyá àwọn fún láyè tó ní gbogbo nǹkan tó sọ, ó kàn sọ ó ní bàbá ẹ̀, ó ní ṣe rí àwọn kan wọn máa ń fẹ́ tọ́, wọn máa ń deserve àwọn kankan, ṣùgbọ́n nítorí pé dáadáa tó bá jẹ́ àwọn ìlú mi ni àwọn èèyàn kan wọ́n dájú wọn kíá o. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ó fi hàn irú inú rere tí àwa ọmọ Nàìjíríà tí a máa ń ní. Irú ẹ̀ ni pé gbogbo èèyàn pátápátá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ń bẹ Àṣàkẹ́ pé bàbá yẹn ti ṣe tó fẹ́ ṣe, má fòrò ya òró. Nǹkan tèmi náà máa sọ nìyẹn pé Àṣàkẹ́, tó bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín, ẹ bá mi pín kó kan Àṣàkẹ́. Ìwọ kan ṣe gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ, bí ẹni kò kàn pàdé àgbàlagbà kan tó kàn ní ìdìrànlọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ tẹ̀tẹ̀ jẹ́ bí celebrity, tẹ̀ jẹ́ artist, ó ní give away tẹ̀ máa ń ṣe. Ìwọ kan díjú, kó má fi wò pé bóyá bàbá ẹ̀ tó tí ò tọ́jú ẹ̀ ni. Kò ṣe tó fẹ́ ṣe, kò ṣe fọ́lọ́run ẹ̀. Nǹkan tí èèyàn bá gbìn, òun ló máa ká. Mo ṣe fídíò kan, mo pè é ní "Ẹ má fi ọmọ yín ṣe retirement". Ó wà nínú channel mi, kẹ́ lọ wò. Mo dẹ̀ tún ṣe fídíò mi tí mo ní bí èèyàn ṣe ń jẹ́ òbí rere àti bí a ṣe ń tọ́ ọmọ ní òde òní. Mo ní fídíò lórí bí èèyàn ṣe òbí, kírú àwọn kan báyìí kó má máa ṣẹlẹ̀ sí wa. Tó tí bàbá yẹn bá ní nǹkan tó lè fẹ̀yìntì ni, kò ní jẹ́ pé ojú ọmọ ló máa máa wò. Àti pé tó bá jẹ́ òbí rere ni, kò ní kọ́ ọmọ ẹ̀ sílẹ̀ láìtọ́. Ẹ wọnú channel yẹn, channel mi, ẹ rí àwọn videos tí mo ṣe lórí parenting, lórí kéèyàn jẹ́ bàbá, jẹ́ ìyá, pé à ń ṣe òbí lórí ọmọ. Ẹ ṣe gan tẹ́ bá mi wò. Mo rò pé eléyìí á dé ọ̀dọ̀ Àṣàkẹ́. Àṣàkẹ́, nǹkan tá a bá tún máa gbọ́ next òun ni pé o ti wá bàbá yẹn kan, bóyá o dẹ̀ mọ̀ ibi tó wà, o ti ṣe tọ́lọ́run ẹ̀, ti gbé sókè. Lágbára Ọlọ́run, ojú òní tiẹ̀, ìwọ náà dẹ̀ ní wálẹ̀, òkè òkè lọ́wọ́ máa lọ. Ìwọ àwọn àṣírí lójú ẹ̀mí ẹ̀. Ẹ ṣé tí ẹ̀ ń bá mi wo àwọn ètò mi lórí Ó Deep Gan. Á pàdé ní orí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀.